Beautiful actress. Àná ni mo rí wọn pẹ̀lú Abiola, ó wá ṣe interview, ó wá ṣàlàyé Kudirat Ògúnró tí gbogbo wa mọ̀ sí Kudi Alágbo lórí Instagram. Èmi náà ti gbọ́ tí ẹni yìí ti sọ rí one interview, ṣé Ìyábọ̀, wípé ẹni wípé this particular actress o, ó ti gbé lọ́dọ̀ òun rí. Ẹ máa rí pé ṣé wọ́n tẹ̀ tí bá mi comment síbẹ̀ pé ó gbé lọ́dọ̀, wípé ṣe ló gbé lọ́dọ̀ for like 10 to, ó gbé lọ́dọ̀ like 10 to 11 years, bóyá 10 to 11 àbí 12 years. So àná, when she was now having her interview with Abiola, so olówó ṣàlàyé àwọn nǹkan tí òun ti pass through. In fact, everybody really ní one thing or the other tí wọ́n pass through. Tí ẹlòmíì bá sọ ibi tóun ti bẹ̀rẹ̀ story ààrẹ, you be like, "Ha, Olúwa ṣàánú." Ẹni yìí ń sọ lánàá, ó ní òun bí ọmọ àti JS3 òun lòún ti bí ọmọ, wípé ṣe ni òun kọ̀ déédéé rí i pé due to àwọn challenges kan táwọn pass through, bí gbogbo nǹkan ò ṣe lọ dáadáa, òun rí i pé ṣe ló ń lóyún. JS3 òun ló ti drop out. Kudirat ń sọ lánàá, Ògúnró tí everybody mọ̀ sí Kudi Alágbo lórí Instagram, òun kan ṣe sọ wípé òun wípé ṣe ni iṣẹ́ òun yìí at first, wípé nǹkan táwọn ń ṣe lé àwọn ni òun really mọ̀ ń pa àgbo, everything or the other, wípé at first òun tiẹ̀ kọ́kọ́ máa ń tijú, òun tiẹ̀ kọ́kọ́ pé ṣe ló tiẹ̀ máa ń tijú ń pa àgbo lẹ́ ń ṣe kíníkan kìnìkan, but ìgbà tóun dẹ̀ wá rí wípé kíní máa ń fẹ́ tún lówó, ó máa ń ṣe gbá, ó ń ṣe o, òun ló ṣe wá kúkú wá devote time sí èyí títí iṣẹ́ tóun ṣe. At least òun fi like 60% sí iṣẹ́ àgbo, òun dẹ̀ tún wá fi like 50% sí iṣẹ́ fíìmù. But ó wá dárúkọ wípé ẹni tó wá introduce sínú fíìmù yìí after ìgbà tí òun bímọ, wípé JS3 lòun ti drop out tí òun ti lóyún. Kudirat Ògúnró ó ń sọ lánàá with Abiola Adébáyọ̀. Abiola Adébáyọ̀, ó máa ń gbé orí àwọn èèyàn wá that they will come láti sọ experience wọn, nǹkan tó ti pass through, tó ti ṣe every tí ẹlòmíì ti go through nínú marriage pẹ̀lú ọmọ. So àná tẹ́ni wá ń sọ, in fact, ah, I really felt pity for her. She was like, ah, òun pass through a lot, bóun ṣe wà yìí, òun jìyà gidi gan, òun náà jìyà bóun ṣe wà yìí, pé the moment tóun ti lóyún, ẹni tóun kọ́ lóyún grown, nígbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ tí wọ́n á ti fà á síwájú, fà á sẹ́yìn, ló ẹ̀ṣẹ̀ wọ́n á accept wípé òun ló ń lóyún, but òun ti bá jẹ́ ìyà. Ṣé ẹ mọ nǹkan ẹ dẹ̀ pé èyí títí ayé ìgbà yẹn tó jẹ́ pé àti ètí sí gbogbo yìí, social media ò tẹ̀ tí common, ó tún máa ń jẹ́ kí ọkùnrin máa ń ní power lórí obìnrin láyé ìgbà yẹn. Kò dàbí ìsìn tó jẹ́ pé tọkùnrin bá ṣe nǹkan ṣe ti máa rí, ó ti máa gbé sí online, wọ́n ti máa gbé sórí Instagram, wọ́n ti máa drag wọn left, right, center. So in fact, I really felt pity for her yesterday, Kudirat Ògúnró, ìgbà tó ń sọ life story ẹ̀, experience nǹkan tó ń pass through, pé JS3 ló ń wà tóun ti lóyún due to the condition, nǹkan tó surround ẹ̀, bí gbogbo nǹkan ṣe rí, nǹkan ò work out well fáwọn olóyún. Ẹni tóun kọ́ lóyún fún, ẹni yẹn ò accept oyún, ó náà jìyà, òun ṣọmọ ọ̀dọ̀, òun fọṣọ, òun gbálẹ̀, òun fọ, òun ṣe everything láti fi tó oyún yẹn. Ó ní ìgbà tó after ìgbà tẹ́ni tó wá accept pé ok, o ló ń lóyún o, wípé tẹ́ni ẹ bá lọ ṣiṣẹ́, ẹni yẹn á kó owó fún ìyá rẹ̀, ìyá rẹ̀ á tún wá máa yọ owó fóun, bóyá ₦200 àbí ẹ̀dẹ̀ pé èyí títí ayé ìgbà yẹn, ẹni tó bá fún 1,000 àbí ẹni tó bá mú 500 kalẹ̀ ńgbà yẹn, kò dàbí ìsìn tó jẹ́ pé gbogbo nǹkan ti wọ́n, tó jẹ́ pé ṣe lówó ò ní èyí value mọ́ ńsìn yìí. Ó nígbà yẹn, ẹni tó ń lóyún fún, ẹni á ṣiṣẹ́, á lọ kówó fún ìyá rẹ̀, ìyá rẹ̀ á máa fún un ní owó, bóyá bíi 200 àbí bíi 500 lá máa yọ fóun. Òun tètè register fún antenatal, òun tètè lọ sí hospital. In fact, she was saying everything yesterday. Ó ní there was a day tó jẹ́ wípé àmàlà lásán lásán, òun ti fi ewédú, òun ti fi jẹ́ rí. Ibi tóun ti lọ ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀, wípé à ń fọ bọ́ o, à ń fọ kíní o, wípé àwọn èèyàn tẹ̀ tún sack lọ́jọ́ kan pé nítorí pé ṣe lòun tètè dé, òun tètè ṣe everything, pé òun, in fact, gbogbo gbà yẹn, gbogbo nǹkan tẹ̀ wá sùn pé ìwà ayé wo wá leléyìí. Àti JS3 tóun ti ní oyún ni ló ti rí pé gbogbo nǹkan, everything is not working out well. Òun ṣọmọ ọ̀dọ̀, òun forí tì. So at the long run, ibi tóun ti wá lọ ṣọmọ ọ̀dọ̀ lòun ti wá pàdé actress Ìyábọ̀ Òjó. Èmi náà ti gbórí tí Ìyábọ̀ Òjó ti sọ in one interview, bóyá last year, mo wo fídíò yẹn, wípé Kudirat Ògúnró ọmọ òun ni, ọ̀dọ̀ òun ló gbé. So ẹni náà tó wá confirm ẹ̀ lánàá wípé actress Ìyábọ̀ Òjó òun ló introduce òun sínú fíìmù.
Nígbà at first, òun tiẹ̀ kọ́kọ́ sọ pé, "Ah, èmi ò lè act fíìmù yìí o, èmi ò lè ṣe fíìmù yìí o," pé torí pé gbogbo ìgbà yẹn àwọn ẹbí kọ̀ òun, nǹkan ò work out well. Gbogbo wọn wò ó pé, "Ah, ìwọ tó lọ lóyún láti JS3." Ẹ mọ wo èyí ẹ bí ẹ̀gbin bó ṣe máa wò yàn gbà yẹn pé, "Ah, kíní kan, ah, ìwọ tá a rán lọ sí school, ó kàwé, oyún lọ lọ gbé wálé." So ó ní ìgbà tí ẹni wá introduce sí inú fíìmù, tí actress Ìyábọ̀ Òjó wá introduce, òun wá sọ wípé, "Ah, òun ò lè ṣe fíìmù yìí o," but òun wá rántí gbà yẹn pé ìyá Sàjẹ́. Ah, thank you so much, ma. My beautiful mommy Ṣèyí Oyèwọlé, ẹ káalẹ́ ma. Thank you so much for joining. Ó ní ìgbà yẹn òun ṣàṣọ pé, "Ah, èmi ò máa lè act fíìmù yìí o, ah, ojú ń tì mí o, ah, ohun tó ń ṣe ọmọ ọ̀dọ̀, ohun tó ń fọbọ́." Wípé ṣe lòun wá rántí wípé ìyá Sàjẹ́ àwọn ló wá introduce wípé, "No, ah, ó yá ṣe," as at maybe like how many years ago. In fact, ó ní ọmọ tóun ní oyún ẹ̀ yẹn ní JS3 nígbà yẹn, wípé ọmọ yẹn is 21 years old now. Ẹ ti rí báyìí wípé òun ṣàmìṣe wípé òun strive wípé kọ́mọ yẹn kó ṣáà tiẹ̀ rí bí jẹun, òun ṣe everything. Good evening to you, ma. My beauty mommy Fauziat. Ẹ káalẹ́ ma. Akó òǹgbẹ ma. Akó àwẹ̀ ma. Happy Ramadan Kareem to all my new and returning followers. Ẹ̀mí arẹ́yìn oṣù lágbára Ọlọ́run. Thank you so much, ma. Thank you so much, ma. Ẹ ṣé ma. Ẹ tí máa bá a. Ó náà ń ṣe iṣẹ́ oríṣiríṣi fún òun láti fi fìdí ọmọ. Ó náà rántí ọjọ́ tóun fẹ́ bímọ. Kò sówó hospital, kò sí kankan. Ó ní ìgbà yẹn ọkọ tóun tún wá, ẹni tóun tún wá lóyún fún, ipe ṣe nìyá mú òun, á lù òun, á lù ní ẹ̀ blue black, ó máa lù ú left, right, center. Wípé ṣe ni ayé ìgbà yẹn kẹ̀dẹ̀rẹ́ ni wípé tí ọkọ àtìyàwó tẹ bá jọ ń lura yín, bóyá nínú ilé ni o, bóyá níta ni o, wípé àwọn èèyàn ò ní dá sí i. Àwọn èèyàn máa sọ pé, "Ah, ẹ fi wọ́n lẹ̀, ọkọ àtìyàwó ni." That it is not like now tó jẹ́ pé ẹ. Ah, ẹ ṣé ma, thank you so much for joining. Anybody tó bá rí bóyá ọkọ àtìyàwó ló ń jà o, wọ́n ti máa ṣá wọn sórí online, wọ́n ti máa ṣá wọn sórí Instagram, àwọn everybody ti máa bá wọn rí left, right, center wípé, "Ah, ẹ wo nǹkan táwọn eléyìí ṣe o," wípé ẹ wo bí àwọn eléyìí bí wọ́n ṣe ń nara wọn ní blue black. So ó wá ṣàlàyé, ó ní ẹni tó ń lóyún fún ní JS3 tóun wà tóun ti lóyún, oyún yẹn kẹ̀dẹ̀rẹ́ kò ń ṣe pé kò ń ṣe nǹkan tó wá intentionally ni, kò ń ṣe nǹkan tó tinú wá pé ṣe lòun fẹ́ lóyún, torí òun wà ní JS3, but due to environmental factor, nǹkan tó ṣẹlẹ̀, bí nǹkan ṣe rí, nǹkan ò lọ dáadáa, one thing ṣá led to the other, òun lòún ṣe lóyún. Àtìgbà yẹn lòun ti bẹ̀rẹ̀ sí ń ṣe wàhálà, lòun ti bẹ̀rẹ̀ sí ń jìyà. Ó ní ìyẹn á lùn blue black, ẹni tó ń lóyún fún á ná left, right, center. Ìyá rẹ̀ náà tún máa maltreat òun, ó máa ṣe according bó ṣe sọ lánàá ni o lórí interview Abiola, wípé ṣe lòun really pass through a lot after ìgbà tóun bí ọmọ, ibi táwọn ń sùn sí, like àwọn 21 àbí àwọn 20 ló náà wọ́n wà ní yàrá yẹn, ibi yàrá tẹ́ ẹ pé ẹ kàn máa sanwó space, ibi tẹ́ ẹ kàn máa lie down sí ni. Ipe ṣe ibẹ̀ ni òun àtàwọn ọmọ, òun àti ọmọ yẹn, ipe ṣe lọmọ yẹn wà bí ọmọ yẹn wà bí ọmọ oṣù 3 dé ọmọ ọdún 4, òun lòún fi sùn bíbẹ̀. So after ìgbà tó ń ṣàbẹ̀ sí ń ṣe èyí jámọ́jámọ́ kákàkiri, òun lòún wá meet actress Ìyábọ̀ Òjó, ló wá introduce òun sí acting, tó ń bẹ̀ sí ń ṣe film before kóun tó wá lọ gbélé actress Ìyábọ̀ Òjó, wípé she is her helper. Ó ti wípé wọ́n ti really help òun, Ìyábọ̀ Òjó ti help òun, ó help òun in the past, ó ṣe everything up till now. Òun ló jẹ́ kóun máa jèrè acting yẹn. Ìyábọ̀ ló introduce òun sí acting, òun bẹ̀rẹ̀ sí ń ṣe fíìmù, tóun sì bẹ̀rẹ̀ sí ń ṣe fíìmù, pé òun rántí ọjọ́ yẹn pé ṣe ni Madam Sajẹ tiẹ̀ tó sọ fún un pé, "Ah, ìwọ náà ṣe part yìí," wípé at first ojú kọ́kọ́ ń tì òun pé, ah, òun tẹ́bí ti kọ̀, òun tóun jìyà, òun tóun ní ilé, tóun ní everything, ṣé òun ló máa máa ṣe fíìmù? Ṣé òun ló máa máa ṣe tó máa máa rí ní screen? Òun náà ṣàfìtìjú kárùn lọ́jọ́ yẹn, òun ṣàbẹ̀rẹ̀ sí í ṣe é. Ìyábọ̀ ṣàbẹ̀rẹ̀ sí í ràn án lọ́wọ́. At the end of the day, pé òun àti ọmọ òun, àwọn á lọ gbé lọ́dọ̀ Ìyábọ̀. Ẹ máa rí pé ṣe my beautiful mommy comment pé Aunty Ìyábọ̀ is very good, that that woman live with her more than 10 years and her daughter. Ó ní ọmọ yẹn ti pé 21 years báyìí, ṣe rí báyìí. So ìwọ ọkùnrin tó wá ní oyún yẹn fúngbà yẹn, tó wá maltreat ẹ̀ yẹn, ẹ jọ̀ọ́, bó ló ok báyìí nísìnyìí, báwo ló ṣe fẹ́ feel? Èmi kàn máa ń wo báwọn ọkùnrin míì kan ṣe máa ń behave, tó jẹ́ pé ọmọ tí ẹlòmíì ń gbàdúrà, ọmọ tí ẹlòmíì ń wá, ìgbà tẹ́ bá ń kí obìnrin yẹn mọ́lẹ̀, ẹ̀ ní mọ̀. Time tó bẹ̀rẹ̀ bá ní à òun ti lóyún o, ẹ máa wá di kíní kalẹ̀.
Ẹ máa wá ya tọ́ọ̀gì kalẹ̀ sí gbòòrò, ẹ máa máa lu obìnrin left, right, center. Thank you, my beautiful mommy. Thank you so much, ma. I appreciate you, ma. Eh? Àsìkò ìgbà tí obìnrin bá sọ pé àwọn ti lóyún o, gbogbo mood yín máa change, character máa change, ìṣesí yín máa change. Bẹ́ẹ̀ ṣe ń ṣe tẹ́lẹ̀, "I love you, I love you," á change, ìkanra máa wá dé. Ọmọ tẹ wá sọ wípé ẹ fẹ́, tẹ bá wá rí i pé obìnrin yẹn ti jìyà, obìnrin yẹn ti sánná ní láti tọ́ ọmọ yẹn. Ẹ wo bí ẹni ṣe bẹ̀rẹ̀ sí ń sọ lánàá báyìí, Kudrat, wípé ṣe lòun ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀, òun fọbọ́, òun ṣe everything láti fi tọ́ ọmọ before kan tó wá meet Ìyábọ̀ Òjó, after ìgbà tó fi wá help òun. A lot of people ti ṣe nǹkan báyìí tó jẹ́ wípé they could not live to tell the story. A lot of people ti ṣe nǹkan báyìí látàrí pé, ah, single mom o, ah, òun nìkan ló ń dágbé o, ẹni tó bímọ fún ẹni yẹn dọmọ sí láyà o, tó jẹ́ wípé they did not live to tell the story. Irú àwọn ọkùnrin yẹn, ẹ lọ wo gbẹ̀yìn wọn bí gbẹ̀yìn wọn ṣe máa ń rí. Ẹ lọ wo gbẹ̀yìn wọn bí gbẹ̀yìn wọn ṣe máa ń rí. Tó bá yẹ, máa sọ wípé, ah, ah, kíní kan, ah, ẹ, ah, obìnrin ò jẹ́ kí n rọ́mọ. Ṣé ìwọ Kudirat yìí báyìí, ẹjọ́ tó náà ṣáà finú fẹ́dọ̀ sọ wípé, ah, ó yá, ọmọ rèé o, ọmọ tó jẹ́ wípé bóun bẹ́ẹ̀ ni ṣe sọ lánàá, ó ní òun wà lóyún, á máa lu òun toyúntoyún. Ọkùnrin tó láàánú obìnrin pé obìnrin lóyún, ṣé tí ẹ mọ pain tí obìnrin go through for you to not even raise your hand? Kéèyàn tí ẹ̀ ná obìnrin kò tiẹ̀ ṣe nǹkan tó tiẹ̀ da. Ó tún wá rí i pé obìnrin yẹn dì sí ẹ, pé ṣe lobìnrin yẹn dì sínú, obìnrin yẹn lóyún, ẹ tún wá mú, ẹ tún wá lù blue black. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé nǹkan tó dáa ni? Ìgbẹ̀yìn àwọn ọkùnrin yẹn, ẹ lọ wo bó ṣe máa ń rí. Tó bá ti wá yá, máa ní, à, ẹ, ẹni yìí ò jẹ́ kí n rọ́mọ. Ó ṣe máa jẹ́ kó rọ́mọ. Ẹ̀yin náà ẹ fi ọ̀rọ̀, ẹ fi ṣírò ara yín wò. Ìwọ nìkan ló jìyà lórí ọmọ, èèyàn méjì ló bímọ, ẹnìkan ló ń tọ́. So a wá sọ wípé, à, ìgbà tó bá wá da fọ́mọ yẹn tán, ìgbà tó ọmọ yẹn bá ń ṣe fún ìyá, ṣé títí ìyá yẹn báyìí, a wá sọ wípé, à, ó yá, ọ̀dọ̀ bàbá rẹ̀ rèé o, ọ̀dọ̀ èyí ẹni tó bí ẹ rèé o. Ẹlòmíì tí ẹ lè má ní owó lọ́wọ́ at that time, but the little you have, wọ́n á tẹ̀ jẹ́ kó realize pé, ah, jọ̀ọ́ nítorí Ọlọ́run o, ah, èyí tí mo ní leléyìí o, èyí tí mo ṣe leléyìí o. Irọ́. Ẹlòmíì ò tẹ̀ ní lọ́rọ̀ gidi lẹ́nu, ọ̀rọ̀ ìjà, ọ̀rọ̀ lúlù. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé kò tó dáa ni? Ẹ́, ọkùnrin tó bá na obìnrin, ah, ọkùnrin yẹn ń wọ èpè sórí ara ẹ̀ ni o, because you are showing that, ah, you have a power than her. Ọ ní agbára jù lọ, ọkọ̀ rò ń pé, ah, ọkọ̀ lè kì í mọ́lẹ̀ láti wá máa lù, láti máa lù left, right, center. Ẹ ṣeun gidi gan, thank you so much. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa bá wa tẹ love and like. I appreciate it so much. Àjàlá, ẹ kalẹ́, bẹ́ẹ̀ ṣe ń wọlé, thank you so much. Happy Ramadan Kareem to all my new and my returning followers. I appreciate it so much o. Aku aku Lent náà, Mummy Mary, aku àwẹ̀ o. Ṣáwọn ẹ̀ ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́, ẹ̀mí aráyé oṣù lágbára Ọlọ́run. Ẹ tún máa bá wa tẹ love and like. I appreciate it so much. Àwọn obìnrin à ń try gidi gan. Tí obìnrin bá ti lóyún báyìí, tọkùnrin, ọkùnrin tó ti ń ṣe kinní dáadáa tẹ́lẹ̀ o, bóyá ọkùnrin, obìnrin ẹ̀ kàn sọ kó o ti lóyún, mood máa wá change. Mood máa, ìgbà yẹn ló máa sọ pé ẹ kinní kan, ẹ, you cannot take care of yourself ni, ẹ ọmọ bó ṣe lè tọ́jú ara ẹ ni. Ẹ máa gbọ́ question ìgbà tí wọ́n kì í mọ́lẹ̀, ṣé ìwọ ò mọ̀ tẹ́lẹ̀ pé ṣe ló máa doyún? As if that is not enough responsibility tó yẹ kẹ́ ẹ ṣe gẹ́gẹ́ bí bàbá, just nítorí wípé ẹ máa sọ wípé àyè tí ready láti fẹ́ ọmọ, ọmọ tẹ́ wá sọ wípé ẹ ready láti fẹ́ lọ́jọ́ kìíní àná o, ọmọ yẹn lẹ máa máa béèrè torí pé tìrí tọmọ yẹn ti yàn tó ti yanjú. Obìnrin go through a lot. Ó ṣàlàyé lánàá báyìí ní Kudi, before kó tó meet Ìyábọ̀ Òjó, àwọn nǹkan tó ń ti pass through. Ó yẹ ṣe wá sọ pé after ìgbà tó wá meet Ìyábọ̀, ó tún wá jẹ́ kí nǹkan tún wá, ó tún wá jẹ́ kí life tún wá easy, ó tún wá jẹ́ kí life tún wá easy, ipe torí pé ṣe ló ń lọ gbé lọ́dọ̀ wọn, nítorí pé ṣe ló ń lọ gbé lọ́dọ̀ wọn. Eh, it is very very bad. Ẹlòmíì máa wò ó pé, ah, ẹ, ah, ṣe bóun ló ń fẹ́, òun lè lù lẹ́níyà. Ìwọ lọ fẹ́, ṣé ìwọ lọ lẹ̀mí ẹ̀? Ṣé ìwọ lọ bí? Ṣé ìwọ lọ lẹ̀mí ẹ̀? Ṣé ìwọ lọ bí? Everybody have one challenges or the other that they are passing through. Ẹni tó bá sọ tiẹ̀ síta lè máa mọ̀. After àgbà tóun ti wá ṣe gbogbo nǹkan tóun ṣe tán, tóun ti bí ọmọ, òun ẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ sí ń ṣiṣẹ́ àgbo òun. Ó everybody ṣe máa ń pè ní Kúdí Alágbo, Kúdí Alágbo lórí Instagram. Ó ní àgbo yẹn pé nǹkan tóun mọ̀ láti ilẹ̀ ni, nǹkan táwọn ń ṣe nílé àwọn ni, ìpè torí ẹ̀ ló ń ṣe, ìpè torí ẹ̀ ló ń ṣe neglect ẹ̀, òun ṣe fún àgbo tóun ṣe, òun fún ní 60%.
Òun dẹ̀ ti fún iṣẹ́ yìí, fíìmù tó ń ṣe, òun fún ní òun tún wá fún yẹn ní 20, òun tún wá fún yẹn ní 20 to 50%. At least òun sì ń ṣiṣẹ́ fíìmù, ó dẹ̀ tún ń ṣiṣẹ́ àgbo, but òun ti pass through a lot before kó tó wá sọ story yìí lónìí. Everybody ló ní one thing or the other tí wọ́n pass through. That's why kudos to all abiyamọ, kudos to single mothers, kudos to fún gbogbo àwọn obìnrin tó jẹ́ pé àwọn ni wọ́n dá tọ́mọ. Tó bá ti wá yá, àwọn ọkùnrin máa jealous, wọ́n máa sọ pé, "Ah, ẹ kò jẹ́ kí n rọ́mọ, kò jẹ́ kí n ṣe." Ìgbà tí obìnrin yẹn ń tọ́jú ọmọ, were you there? Do you play the fatherly love? Those are the questions you should be answering. Ìgbà tí obìnrin yẹn tó ń sanná ní tó ń ṣe one square meal, tí kò ní jẹun, tó máa sáré pé kọ́mọ jẹun, tó máa sáré pé kọ́mọ lọ school. Ẹni tí ẹ̀ sọ lánàá yẹn, ó ní òun kàwé, ipe ṣe ni èyí jẹ́ three lòun ti drop out ìgbà tó ń lóyún, ipe ṣé ọmọ náà tó wá ní kàwé ni, ipe torí ẹ̀ ló ń ṣe struggle by all means láti fi ṣe gbogbo iṣẹ́ tó yẹ kó ń ṣe, so that kí ọmọ yẹn náà kó ba lè jẹ́ èèyàn, kó ọmọ yẹn náà ba lè lọ school, kó náà ba lè bá ẹgbẹ́ pé, so that èyí tó ṣe òun tóun ṣe lọ school kò tún ní ṣe ọmọ yẹn. Ìgbésẹ̀ ló ń dẹ̀ dúpẹ́ fọlọ́run lónìí. Ó ní.